Idán lórí street, idán, idán lórí street, idán lórí street, idán, idán lórí street. Àwé mọ́gọ́ra rẹ̀ o.
Ọ̀rúnmìlà, ifá bímọ tẹ̀ ibi ire ní kọ́ gbà. Ọ̀rọ̀ yán dayọ̀ ṣọ́ọ̀bù yìí o, ẹni rójú ẹkún o, ẹni rẹ̀ kẹ́ ò ṣe o, ẹ máa ta gbogbo aráńgbọ́ kókó fi ṣajẹ́ kùkù tọ́lá òyì fọlá wọlé òdì fọlá wọlé ló wọlé dé ló sì sìn òsìsìsì ńlọmọdé yọ̀mọ́ ajọ́ máa yọ̀mọ́ yín ṣọ́ọ̀bù yìí ni apá bíríkìtì gbàgbọ́ lọ́wọ́ onígbó ìbùkún náà kẹ̀nẹ̀kẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ lọ́dọ̀ ajé o, ajé òkùnkùn níṣọ̀. Mo mọ̀ mọ̀ fẹ́ sọ ajé kalẹ̀ bí mo mọ̀ tí mo ṣe. Ajé òkùnkùn níṣọ̀ oníṣọ̀ bùjọ ọ̀nàmọ́náyọ̀ ọ̀nà àgbàlagbà tákùrò kúrẹ́ yòrò lájẹ́ jẹ́ lótú fẹ́ kájọ ya bí o, kájọ ya bí o. Àtẹ̀mọ́lẹ̀ òfún gbò ajé fún ajé tí ń ṣe àrẹ̀mọ onígbò bọ́bọ̀ òrí ọbọ̀ òlé ṣe bẹ́ẹ̀ bọ́sọ̀ wo òrí ọ̀sọ̀ wo òlé sọ wàrà àtẹ̀wé àtàgbà eré ajé wọn saki kájọ máa sáwọ́ bí kájọ wá fi bí ṣe bùgbé. Ayọyọ go, ayọyọ go, ayọyọ gómà gómà adé afọrùnmìlà lọ́jọ́ bàbá lọ mú yọ̀yọ̀ rà wọ́n ní ọkà kí malẹ̀ ọjà rí ẹbọ kó ṣe ẹ ti mú yọ̀yọ̀ rà lónìí. Ọ̀rọ̀ ayọ̀ ò ní tán bí o, ọ̀rọ̀ ajé ò ní tán bí o, ajé ò máa ná yín lọ́wọ́ o, ajé ò máa tó yín lọ́wọ́ o, ẹ máa rájé bù náà o. Ifá ńlá fẹ́ jáde, ẹ pẹ́ ìran mi débi tí ń pè ajé dé o, ẹ pẹ́ ìran mi o, ẹ pẹ́ ìran mi o. Àtẹ̀mọ́lẹ̀ òfin gbọ́ adé fún ọba tí sàrẹ̀ mọ́ nígbò bọ́bọ̀ ní ọba olóyè sí bẹ́ẹ̀ bọ́sọ̀ wọn ò lè ọ̀sọ̀ wọn ò lè sọ wàrà àtẹ̀wé àtàgbà eré ẹ̀jẹ̀ wọn sá kiri ẹlẹ́mọ̀ ń ká òkùnkùn màkàrà ọ̀fà yìí màkà aláka àgbà kà wá ọ̀sìn kàríkà wọn kẹsẹ̀ wọn ká onípàrẹ̀ kan bíríbírí lóde àká ìyá aláka àgbà ọmọ aláka ọlọ́tọ̀ wọn kàkà àgbàsà ifá lè ṣe tẹ́ fi ṣe kámi kámi wọn níbẹ̀ làwọn kájé bọ̀ bí wọ́n dé káàkiri wọn kájé wá bí wọ́n dé káàkiri wọn kájé wá bí wọ́n dé káàkiri kájé wá bí wọ́n dé káàkiri
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n dé káàkiri wọn kájé wá bí.
Abẹ́ fómi sà.
Ewu ọkùnrin ẹ̀jẹ̀ kí fà ìdílé. Yẹ̀yẹ́ dé káàkẹfà kájé wá bí wọ́n dé káàkiri wọn kájé wá bí wọ́n dé káàkẹsàn kájé wá bí wọ́n dé káàkẹwàá kájé wá bí wọ́n dé káàkọkànlá kájé wá bí wọ́n ìgbà wọn kájé wá bí ìgbẹgbẹ̀rún wọn kájé wá bí ìgbàlélọ́nà gbà wọn kájé wá bí wọ́n ní bẹ́ẹ̀ làwọn kájé kiri. Ajé o.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ṣé wàá ifá ló lọ pẹ́ o?
Ẹ ṣé gan. Ẹ gbà, ẹ fi ṣòwò àdúrà. Ẹ ṣé gan. Àdúrà máa gbà. Kí ló dé?
Kí lélẹ̀?
Owó àdúrà, ẹ ṣàdúrà ni.
Ifá mẹ́sàn-án mo kì í.
Owó àdúrà mo fún yín, ẹ ṣàdúrà, mo dẹ̀ fún yín lówó àdúrà.
Ifá mẹ́sàn-án mo kì í, àbùlẹ̀ sanwó ẹ̀.
Bàbá o.
Ládùúrò tí wọ́n ti kí látàárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Ṣé ọmọ pé gẹ́gẹ́ mi mo jókòó? Mi ò pè yín. Ẹ̀yin ilẹ̀ ìyá rẹ sọ pé ajé ẹ fẹ́ pajé fún mi, ẹ dẹ̀ pajé fún mi. Kódà àwọn mi ṣe pàápàá fún yín, ó pẹ́ bórí mi lébi, èmi ò fún yẹn 1,000, fóníbàárà 1,000. ₦100, ₦200 ní. Bọ̀ mo rí pé bẹ́ẹ̀ ṣe ń làágùn ló jẹ́ fún yín 1,000.
Ládùúrò àdúrà tí mo ṣe.
Ẹ má yà ṣọ́ọ̀bù yín mọ́. Mi ò ṣọ́ọ̀bù o.
Ifá o.
Kò yọ sí mi o. Tí bá fún yín 1,000 yìí sí, wàhálà, mo fi kó kú, mo fi kó àrùn, mo fi kó òkò.
Nǹkan kan wà tí mo fẹ́ ṣe fún nǹkan kékeré, èyí tó parí iṣẹ́ ajé kan fún yín. Owó ọfà kan rè inú mẹ́sàn-án tí mo kì.
Sórí yóò burú.
Kí lẹ rí? Kí lẹ rí?
Ẹ jọ, ẹ mọ̀ kó mo sọ lẹ́ẹ̀kan kó mo bẹ mo respect aṣọ white yín yẹn. Ó wá dẹ̀bẹ̀ pé olórí burúkú ẹ̀dá kan nìyí. Because ẹ̀ bá jó lórí burúkú ẹ̀dá. Ẹ jọ, wọ́n mọ fún yín ní 2,000, olórí burúkú yín tún sọ pé ẹ jọ scam ni yín ni.
Ní Fatima kì 2,000 owó ọfà kan lẹ́sìn.
Ṣé mo pè yín làbọ̀ lórí ẹ kí ló dé kọjá wájú ṣọ́ọ̀bù mi kan máa bá ti yín lọ?
Ibi ọba yẹ aṣọ ajé sí aṣọ ajé wọn sì sanwó ajé tá a sọ kalẹ̀.
Ẹ jọ, ṣé ẹni tí ò tí jẹun kánú látàárọ̀ náà wọ́n bá ní kẹ́ ṣajé síbẹ̀, ṣajé síbẹ̀.
Kí n tó kú bí ẹ bẹ̀rẹ̀ sí ta o. Kí n tó kú bí ẹ rí ọwọ́ ajé o.
Ẹgbẹ́ gbogbo pẹ̀lú òṣì ẹgbẹ́ kó sí orí burúkú lọ. Àti ẹ̀ ń pọ́n yín dẹ̀ pọ́nra yín lé ara olórí ẹ fẹ́ ṣòfò ni àbáyé yín fẹ́ bàjẹ́.
Ẹ má bínú yà wá. Kọ̀ lé tó bá wọn.
Ayé yín fẹ́ bàjẹ́ ni.
Kọ̀ lé tó bá wọn.
Arákùnrin mi náà mi ìta látàárọ̀ mo fún yín 2,000 lórí burúkú.
Ẹ̀yin pàtàkì ajá yín mọ̀. Ẹ ló kọ̀. Ẹ ló kọ̀.
Ok, ẹ wá rí pé Ṣé wá rí orúkọ yẹn gangan mi ò jẹ́ kẹ́mi náà máa ṣe scam.
Ẹ ṣe wọ́n kọ yín.
Níbi tí Nàìjíríà sún wa dé lọ́jọ́ ẹ̀ ní ìsìn, kéèyàn máa ká máa lura wá ń jìbìtì ni. Bọ́tọ̀ nípa orúkọ yẹn lèmi bẹ̀rù ló ṣe jẹ́ pé èmi máa rọra máa ṣe nǹkan ní mẹ̀lọmẹ̀lọ pa wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ tó lórúkọ torí pé aṣọ funfun tẹ́kọ̀ bá ti tà sí báyìí.
Bẹ́ẹ̀ ni tí mo wọ̀ kò gbọ́dọ̀ dá sí.
Àbọ̀lọ́ epo ti ta sí ti yín, olórí burúkú nìyí, olórí burúkú ti nìyí tó dàbà jẹ́ olórí burúkú. Odidi 2,000 tí mi tí ìtàn kan wọn fún yín, olórí burúkú yín wá yẹnu ṣọ̀tì bí ẹnu tòlótòló, ẹ wá ń pe fa ifá tẹ̀ ń parọ́ mọ́.
Ẹ̀rẹ̀ tó ń fojú mi.
Ifá ò ṣe báyìí, ifá ò lè ní tiyín.
Ẹ má bínú, ẹ má bínú, àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀. Ẹ̀yin náà nìyá wa, ẹ̀yin náà nìyá wa. Mo mọ̀ bí gbòòrò ṣe rí ni kò cashless policy iná da Nàìjíríà láàmú. Cashless policy ni ó dà wá láàmú. Ẹgbà tó bá ṣe wípé kò sí kinní ni bóyá kẹ́ ẹ bá ń wo bí tẹ́ ti.
A ní POS láti wà lórí.
Ẹ má sì yọ̀nà, mo wà ní ìdarí.
Ẹ ní POS?
Mo ní POS.
Ayé yín ti bàjẹ́. Bàbá, ẹ ti ṣòfò, kò lọ́wọ́n bá ń gbọ́. Ẹ ń ṣe iṣẹ́ yẹn ní POS láì ṣe pé bóyá ẹ ní ṣọ́ọ̀bù àbí ẹ nílé ọjà kan tẹ̀ ń tà. So nísì tí bá fún yín ní káàdì mi, àbí ẹ̀yin á wá àgbà ẹ fi sí POS yẹn, ẹ wọ́ owó kú o, àbí ọ̀rọ̀ ẹ lò lẹ́fẹ̀ẹ́ kí n fún yín.
Máa yọ owó Fátìmọ́kì, owó Fátìmọ́kì mẹ́sàn-án.
Mẹ́sàn-án.
9,000. Owó dídá yànmọ̀ 20,000, ó di 29,000. Owó òkìkí tẹ̀tẹ̀ tó bá mi sọ̀rọ̀ pé bá mi lẹ́kàn pọ́jú rẹ̀ sí 30,000.
Ẹ dẹ̀ máa ṣòfò ní ayé yín dẹ̀ máa bàjẹ́.
Ọjà àdúrà tí mo ṣe.
Ṣẹ́rí Ṣé wàá kọ̀ fún yín?
Ọjà yìí Ọjà ọmọ bọ̀ ẹ bá pa mi.
Màá ṣò máa jẹ́ ayé yín dẹ̀ máa bàjẹ́. Ẹ ò ṣe Bàbá náà wà ayé yín máa bà.
Ẹ bá pa mi. Ẹ máa bọ̀ bí.
Ó ṣe dúró.
Bọ̀ tí bá ti kò yẹ.
Mi ò rírú Ọlọ́run rí o. Nàìjíríà yìí ti bàjẹ́ o. Babaláwo tún ní POS, POS babaláwo. Lórí pé wá sí ṣọ́ọ̀bù mi, wá ṣàdúrà. Wọ́n fún ẹ 2,000 ní kòtò náà ní POS. Ẹ dẹ̀ máa ṣòfò ni. Ẹ̀yin kan lè ba Nàìjíríà jẹ́ pẹ̀lú wọn orí burúkú sí báyìí tó lè máa jọlè lólè. Àníjọba ò ṣe dáadáa, wá fúnra wa nira wa lára, à ń jara wa lólè. Ah! Ọmọ Nàìjíríà, wàhálà wà.
Màmá kan bẹ́ẹ̀ lórí street. Ìyá tí a